Ààrẹ Tinubu gbọ́dọ̀ dá owó epo bẹntiróòlù padà sí bó ti ṣe wà tẹ́lẹ̀ – TUC. Ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tó jẹ́ tìjọba nìkan, Trade Union Congress nílẹ̀ wa, Ọ̀gbẹ́ni Festus Osifo ti sọ pé kí olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tètè dá owó epo bẹntiróòlù padà sí bó ṣe wà tẹ́lẹ̀ bó bá fẹ́ kíjọba rẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà fáwọn aráàlú báyìí. Osifo sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 2 oṣù kẹfà ọdún 2023 yìí, lẹ́yìn ìpàdé pàtàkì kan báyìí tó wáyé láàrin àwọn olóyè ẹgbẹ́ TUC nílùú Àbújá. Nínú ọ̀rọ̀ rẹ̀, Osifo ní ohun kan ṣoṣo tí àjọ TUC ń béèrè lọ́wọ́ ààrẹ Tinubu ni pé kó kọ́kọ́ dá owó epo bẹntiróòlù ọ̀hún padà sí bó ti ṣe wà tẹ́lẹ̀ náà. Ó ní inú gbogbo àwọn ọmọ ẹgbẹ́ TUC àti àwọn olóyè ẹgbẹ́ kò dùn rárá sí ìgbésẹ̀ pàjáwìrì tí ààrẹ Tinubu gbé nípa ọ̀rọ̀ epo bẹntiróòlù. Kì í ṣe ohun tó dáa rárá. Ohun tó yẹ kí ààrẹ Tinubu kọ́kọ́ ṣe ni kó ṣèpàdé pàtàkì kan pẹ̀lú àwọn olóyè ẹgbẹ́, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀ rárá. Àwa olóyè ẹgbẹ́ ti ṣèpàdé láàrin ara wa o, a sì ti fẹnu kò báyìí pé ìgbésẹ̀ ààrẹ Tinubu kì í ṣe ohun tó dáa rárá. A ṣetán láti jókòó ṣèpàdé àlàáfíà pẹ̀lú ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ epo bẹntiróòlù náà, ṣùgbọ́n kí wọ́n kọ́kọ́ dá owó epo yìí padà sí bó ti ṣe wà tẹ́lẹ̀, ìyẹn ló dáa jù. A ṣèpàdé kan pẹ̀lú àwọn aláṣẹ ìjọba yìí lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá. A kò tí ì fẹnu kò síbì kankan rárá. Ìpàdé náà sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.